A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní tọ́lọ́run ti ń fún yín ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà. Odùduwà gbé wá, ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ́nu wa. Ẹ̀yin ìyá àti bàbá mi, mo tún ti ń dé, mo tún ti dé bí mo ṣe ń dé, torí pé kí ni? Bí jàpá bá tọ̀, á fi ké ẹ̀ kó. Bí jàpá bá ṣu, á fi ké ẹ̀ kó. Bí ìgbín bá tọ̀, á fi karahun ko. Bí ìgbín bá yàgbẹ́, á fi karahun ko. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn ni àgbà léèdì ń ké, torí pé kí ni? Àwọn àgbà bọ̀, wọ́n ní a kì í béèrè aṣọ dúdú lọ́wọ́ ojú ilé, a sì kì í béèrè aṣọ àkísà lórí àkìtàn. Bẹ́gùn bá ṣe re, bó bá ṣe bí ọ̀nà ìgbàlẹ̀ la ti ń forí jì í. Èyí tí mo fẹ́ wí kò ní hun mí. Ẹ̀yin ìyá àti bàbá mi, ó tójọ́ mẹ́ta tí a ti ń pariwo ń pé Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Tẹ bá wò lọ wò bọ̀, ẹ rí i pé àwọn particular people kan ni wọ́n, àwọn ni wọ́n ń takò nǹkan tí à ń ṣe yìí. Àwọn particular people tí wọ́n dẹ̀ ń takò nǹkan tá à ń ṣe yìí, ọwọ́ wọn nìbàjẹ́ kún sí jù. Màá mẹ́nìkan wá fún yín gẹ́gẹ́ bí example. Ó ń pe arákùnrin kan ní Ọ̀kanlẹ́ran, orúkọ ẹ̀ Emir Shakiru Adébáre. Ó ń pera ẹ̀ ní Ọ̀kanlọ́mọ, ṣùgbọ́n èmi máa pè ní Ọ̀kanlẹ́ran. Ọ̀kanlẹ́ran yìí, ìgbé ayé tó ń gbé, ìgbé ayé criminal, let me put it in that way. Tẹ́ bá rántí ìgbà kan, ìkọ́nu wa tajọ́ ń ṣe Yorùbá Nation tẹ́lẹ̀ tí orúkọ ẹ̀ ń jẹ́ Kasmon, Ọ̀kanlọ́mọ kan náà yìí, ó lóun máa pa, tó já sí pé ó padà lọ ṣèkọlù sílé Kasmon. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa àfojúfò, kò ṣe pé a gbàgbé ẹ̀, àfojúfò pé ká máa bá rìn àjò wa lọ, kó tó di pé Madam Madaru Chief Onítìrí Abíọ́lá ó dé sáàrin wa, tó wá sọ di yọ́pọ̀yánrin, torí pé 2022 tó kọjá yìí làbá ti gba òmìnira táwa mọ̀ lámọ̀dájú tí a sì lè fi ògùn ẹ̀gbá rí níbikíbi. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé mi ò ní jẹ́rìí irọ́ láéláé, nǹkan tí ò bá dá mi lójú, mi ní sọ síta. Ọ̀kanlọ́mọ yìí, ó ti wá ilá ẹ̀ tí ń ga ju onírè lọ. Bẹ́ẹ̀ ni, ilá ẹ̀ tí ń ga ju onírè lọ. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ nísìnyìí, bí kò sọ pé ó fẹ́ pa àwọn, bí kò sọ pé ó fẹ́ pa àwọn, bí kò sọ pé ó fẹ́ pa àwọn, ìjọba dẹ̀ wà nílùú, wọ́n lajú wọn kòǹgbà kòǹgbà sílẹ̀, wọn ò rí kankan ṣe sí. Àwọn agitator tí wọn ò ṣe kankan, àwọn ni wọ́n ń lé káàkiri. Àwọn agitator kàwa agitator à ń pè pé kílùú da. Ṣebí àwọn alágbàákò bí Ọ̀kanlọ́mọ yìí, ṣebí àwọn ló ń takò nǹkan tá à ń ṣe. Àwa wí táìwí, wọ́n ní àwọn aṣíwájú blogger kẹyìn apààyàn group. Ṣèbérí kan tí baba Ládò sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó ké gbàǹjarè síta lálẹ́ àná, tó ń ṣe on the 7 June 2022 ni baba Ládò ṣe fídíò yẹn síta ní alẹ́, tó pariwo pé ẹ gbà òun o, Ọ̀kanlọ́mọ fẹ́ pa òun o. Kí ló dé? Kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ bí ọ̀ràn bí ọ̀ràn kò kì í ṣí lórí kò ń kọjá wájú Ọ̀kanlọ́mọ yìí? Òní tí bàbá Láàdó bá ṣe apology video fún ẹ, ó máa pa bàbá Aládùn. Ó gbéra látẹ̀kọ́ pẹ̀lú àwọn boys, ẹ fẹ́ lọ kidnap bàbá Aládùn. Ọ̀kanlọ́mọ tí ẹ̀ dúró ná, ṣé wọ́n ṣépè fún ẹ ni, àbí ìwọ ló ṣépè fúnra ẹ tó fi ń hùwà Tó fi ń hùwà olórí burúkú? Ṣèbí nítorí àwọn ìwà tó ń wù tó ń dùn mọ́ ẹ̀ yìí ló ṣe sọ pé ó fẹ́ jẹ́ kí Yorùbá Nation bọ́ sí i. Ó ti mọ̀ pé tí Yorùbá Nation bá bọ́ sí i, irú yìí ẹ̀wọ̀n lẹ́ máa padà kú sí. Tọ́lọ́hun ò bá ní kó fẹ́ yìí ti àgbà ẹ́. Ó lanu gbàgà, ó lanu ṣìpẹ̀tẹ̀, ó la ẹnu kẹnu ọ̀hún sí, ó sì ń gbá kúrà, ó ń rùn bí omi rú. Ó wá mú ètè òkè, ó là mọ́ tìsàlẹ̀, ó ní oh my God, ó máa pa èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀. Wọ́n ṣépè fún ẹni àbí èpè ń já ẹni? Ah ah, kílé tó ẹ pẹ́nu ò kì í sí lára olórí burúkú ẹ̀ náà? Ó kàn ń dójú tí àwa tí a jọ máa Abẹ́òkúta ni. Wọ́n ṣépè fún ẹni. Ó mọ iye ọdún tó fi ṣẹ̀wọ̀n inú Abẹ́òkúta yìí, bí ọdún 7 ló máa lò lẹ́wọ̀n. Ṣé kò wá jẹ́ kí o ti gbọ́n? Ṣé kò jẹ́ kó gbọ́n? Kò jẹ́ kó gbọ́n. Ó dìgbà tí ìjọba bá lọ fẹ̀ yẹn ti àgbà kó tó ya adọ́run yíwà padà, bí bẹ́ẹ̀ kọ́, tó jẹ́ pé tíwà tìyàn bá ní small thing báyìí, bó ṣe máa pa ẹni yẹn ni wàá máa lé. Kò dùn mí fún ẹ̀, bird of the same feathers. Torí ẹ̀ lẹ ṣe ń tò tẹ̀léra yín. Ó mà ṣe o, ó mà ṣe o, màálù kú sílùú àìlọ́bẹ̀. Tí ó bá ṣe bẹ́ẹ̀, irú yìí ó jẹ́ kí ìjọba ti, ó jẹ́ ká ní Nàìjíríà jẹ́lùú tó dáa ni, ó jẹ́ kí ìjọba ti kó gbogbo set yín yẹn kó lọ yẹ ọpọlọ yín wò, kó tó mọ owó ẹ̀wọ̀n tó máa fún yín, kó lọ wò bóyá láwọn ọpọlọ. Torí ibi táwọn ayé tí wọ́n kọjú sí, ibẹ̀ lẹ́yìn kọ ẹ̀yìn sí. Ibi táyé kọ ẹ̀yìn sí, ibẹ̀ lẹ́yìn kọ ojú sí. Lójú ara yín, ẹ máa rò pé ń trend ni, ẹ dẹ̀ trend, ẹ̀ ń ṣe òfò ni. Ìyẹn gbogbo set yẹn. Kí ló dé tó jẹ́ pé yìí tẹ́ bá jámọ́ nǹkan kan lẹ máa ń da ìlú rú ná? Ẹ tiẹ̀ jẹ́ ká bíra wa, kí ló dé tó jẹ́ pé àwọn tí wọn ò bá jẹ́ nǹkan kan nu ayé, àwọn ló máa ń da ìlú rú? Wọ́n sọ ọ́n lólówó kì í fa wàhálà. Kẹ̀rí bàbá mi ọmọ Adéyẹmọ bó ṣe rọra wà mí tó wà, bàbá kọ̀ra lẹ́bò, bàbá ń wò kí ló kan bàbá. Ọ̀kan lọ́mọ dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọwọ́ ẹ. Ẹni ayé bá ń yẹ kó máa rọra, ẹni tí ayé bá ń yẹ kó máa rọra. Torí pé kí ni bẹ́ẹ̀ni ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Bàbá aládò yìí sì tó ń lépa ẹ̀mí ẹ̀ kiri yìí, ó mọ̀ pé ògo òdílé kan ni. Ó ti wò ó pé tọmọ yẹn bá dàgbà, tó bá fi máa tó irú stage tí wọ́n wà yìí, kò ní síwá ìbàjẹ́ mọ́ nílùú, isn't it? Kò ná ọmọ yẹn ń pò bú ẹ lórí social media. Ìwọ àbí aláàrú ẹ, ta ni ẹ? Ṣàngó apá bàtà ẹ, apá jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ, kí ló já mọ́? Kò ní dáa fún ẹ. Ìwọ ńlanu sọ pé èèyàn kan ń bú ẹ, ta ni ẹ? Kí ló já mọ́? Màbọ́ ṣépè fún ẹni. Ẹ̀yin tẹ jájá ọ̀kan lọ́mọ, tẹ wà lábẹ́òkúta, tẹ wà nìbàdàn, tẹ wà lẹ́kọ̀ọ́, tó bá yá yẹn máa jáde síta kẹ wá gbé daddy yín. Kàwádẹ́ ń retí yín kẹ jáde kẹ farahàn. Ṣé wà tó da ni bàbá yín wù yìí tó ń pera ẹ̀ ní kowé? Tó bá mọ̀ túmọ̀ kowé ni, ó ní pera ẹ̀ ní kowé. Mi fẹ́ sọ̀ túmọ̀ kowé torí pé mo ní àwọn ìyá kan náà tó ń jẹ́ kowé. Tí bá sọ̀ túmọ̀ ẹ̀, kó bá ní kó má pè ẹ́ ní kowé mọ́. Wo lórí burúkú yìí, ó nígbé ayé mi yàtọ̀ sí fake and criminal life. You are full of fake life. Ṣó mọ̀ pé ronú ẹ ló pa bàbá ẹ?
Bàbá ẹ̀ sunkúkú ni. Àwa mọ̀nà Abẹ́òkúta ni mo wà wá kó wá pa èmi, ayé ẹ̀ ò ní da. Ṣùgbọ́n pátìgbà tó ti ń threat life Kasmon Media, àtìgbà yẹn lèmi tí ń bẹ́ẹ̀ fà ó ní ṣoríire. Abẹ́òkúta ni mo wà, Abẹ́òkúta ni mo wà. Tó bá fi máa sọ fún lára àwọn ọmọ ẹ tó wà lábẹ́òkúta, wọ́n á mú ẹ délé mi. Nǹkan náà máa bá tiẹ̀ jẹ́ ni. Dúró ná, kí ló dé tí ò ní tìjú kankan ná? Ò ní tìjú kankan. Ah ah, ṣé ìdí tí o ṣe sọ pé àfi kí Tinubu jẹ president rèé, kí wá ìbàjẹ́ lè máa gorí ìwà bàjẹ́, isn't it? Kí ìwà ìbàjẹ́ kó lè máa gun orí ìwà ìbàjẹ́. You keep threatening people on media. Irú yìí gan, ta ló gbé yín wá sórí social media? Mo rántí fídíò kan tí o fi wá attention tó fi bẹ̀rẹ̀ láìpẹ́ lórí social media. Àbí wọ́kọ́ ojú tiwa ni wọ́n ló ṣe dórí social media. Ayé ẹ̀ ò ní dáa. Àwa tó bá lórí social media gan, ó dé ẹ̀mélòó ta threat èèyàn, ó ṣépè fún ẹni? Ó mọ ọdún tí mo ti wà lórí social media ni. Kò sí ẹni tó lè sọ pé mo threat òun rí. Ìwọ lórí burúkú yìí, kò rẹ̀ jẹ́ nǹkan kan, ó jẹ́ nǹkan tó ń pera ẹ, ó jẹ́ nǹkan tó ń pera ẹ. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń kí ẹ lẹ́yìn tó ń fún ẹ bá kọ̀, gbogbo yín jọ máa ṣe ẹlẹ́yà ni, gbogbo yín jọ máa kun àgbákò tẹ́ẹ̀bà lọ jáwọ́ nù wà bàjẹ́. Àníṣe a máa fọ́lẹ̀ Yorùbá, ó máa mọ́, torí irú àwọn olórí burúkú bíi ti yín báyìí ni àwọn àgbààgbà kan ṣe dìde tí wọ́n sọ pé Yorùbá Nation ní láti bọ́ sí i. Torí pé kí ni? Wọ́n ti rí yín pé inú bàjẹ́ lẹ ti ń jẹ, inú bàjẹ́ lẹ ti ń mu. Ṣé ìdí tí èèyàn aṣíwájú blogger ṣe kóra yín kiri lélẹ́yìí? Ṣé Tinubu ló rán yín pé kẹ́ máa threaten àwọn èèyàn, àbí MC Olúọmọ ló rán yín kẹ́ máa threaten àwọn èèyàn? Torí mi ò believe pé MC Olúọmọ ló rán yín. You guys are just attention seekers. Fuck you all, F you all, stupid people. Kò lórí burúkú ni gbogbo yín, látòrí ọmọdé yín dórí àgbàlagbà yín. Mi yọ anybody sílẹ̀. Ọlọ́run máa bà ti gbogbo yín jẹ́ ni. Ẹ̀yin tó pa attention lẹ̀ ń wá, tá mẹ́kọ̀ọ́ lóyún lọ́yọ̀ọ́, torí pé ẹ̀yin náà ti lọ ra Android phone tẹ́ gbé síwájú, kíní kan media, kíní kan ṣe kíní kan. Did you know what it takes to be a public influencer? Did you know what it takes to be a public speaker? Do you think you can just get an Android phone and start saying rubbish? If you cannot be a speaker, go and be an influencer. Lọ join entertainment, kó jẹ́ influencer. Anything tó bá wá ṣe, wọ́n máa mọ̀ pé òmí ni ẹ̀, torí nǹkan tó ń pera ẹ ní public, àwa mọ̀ pé bàbá ẹ̀ ò tó bẹ́ẹ̀. Ṣé wọ́n nà wọ́n tó bá fi wà táládò lẹ̀, ṣó lè dá mú ni? Ìwọ́n tó ẹ pè fún ẹ ti rà mú ẹ lára kọ́ ló mọ̀ wí àwọn tó ń fún ẹ̀yìn gan ní visa kẹwàá sí Amẹ́ríkà. Olòṣì dẹ́dẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ o. Ọ̀kan lọmọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọ́wọ́ ẹ. Èmi ò wá gbèjà bàbá Aládò, ṣùgbọ́n èmi wá sọ̀rọ̀ síta torí pé bàbá Aládò jẹ́ ọmọ Yorùbá. Chief Sunday Igboho tí wọ́n wá jà fún àwa tá a jọmọ Yorùbá, wọn ò mọ̀ wá rí, wọ́n wá jà fún wa torí pé a jọmọ Yorùbá ni. Yes, bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá mi Professor Adébánjí Akíntóyè, wọ́n wá jà fún àwa masses, kàwa less privilege, àwa tí wọ́n rí wípé àtó jà fúnra wa. Wọ́n jáde, wọ́n wá jà fún wa. Kò ń ṣe ẹnìkankan ló wọn pé kó wá jà fún wa. So therefore, nobody send me to come and support Aládò. At least Gbogbo wa la mọ̀ pé Aládò pé APC ni, kò kàn mí, but I'm saying it as an activist, as an agitator, as a freedom campaigner, gẹ́gẹ́ bí olólùfẹ́ gbogbo ọmọ Yorùbá. Àwa wí táìwì òní, ah, ó mà ṣe o, ah, ṣé ìlú òyìnbó tó wà, ṣé wọ́n bí gudumọ fàdà ẹrẹ kò try shit yìí pẹ̀lú nílùú òyìnbó tó wà yẹn? Tẹ bá ti wá délé tán, tẹ bá wà nílùú òyìnbó, gbogbo orí burúkú ayé yín, ẹ gbé kalẹ̀ sí Murtala International Airport. Tẹ bá dé ìlú òyìnbó, you will become another person. But tẹ bá ti wá wọ plane ìlú òyìnbó, tẹ bá ti dé airport ìlú òyìnbó, ìwà ìlú òyìnbó yẹn, ẹ gbé kalẹ̀ sí airport wọn. Tẹ bá wá dé Muritala, ẹ gbé wà orí burúkú yìí yẹn wọ̀ padà, kẹ máa constitute nuisance. Ẹ̀yin tẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ lélẹ̀, àdẹ̀ nígbà ànígbà a ti gbọ́ pé ìyàwó Esabod ní ọmọ máa bẹ̀rẹ̀ sí ní competition lẹ́yìn. We love that, we love that. Kọ́ bẹ́ẹ̀, ẹ̀yin abiyamọ ayé, ẹ bẹ̀rẹ̀ sí ní competition lórí ọ̀kan lọ́mọ. Kò gbọ́dọ̀, anything ò gbọ́dọ̀ ṣe Aládò. Èmi ò support Aládò torí pé ó jẹ́ APC. Mò ń support pé kò gbọ́dọ̀ pa Aládò torí pé ó jẹ́ ọmọ Yorùbá, torí pé kí ni kíní kan tó ń pojú bá ẹ, ikú tó ń pa ojúbà ẹni, òwe ló ń pa fún ni. Tó bá ok, tó bá yẹ pé bó ṣe fẹ́ pa Kásímọ̀ gbà yẹn, tá a pariwo síta, tí Kásímọ̀ tètè pariwo níjọ́ tó wọ́n attack Kásímọ̀, kí Kásímọ̀ go live, kí ogun ayé gbọ́ bó ṣe máa pa Kásímọ̀ nìyẹn. Káládùn náà lélẹ̀, tó bá tún pa Aládùn sí orí ìta alámọ̀ tó máa bọ́ sí. Ikú tó ń pa ojúbà ẹni, òwe nípa fún ni. Gbogbo ẹ̀yin bunch of criminals tẹ wà nílẹ̀ Yorùbá, gbogbo yín la máa fọ̀ mọ́. Ìdí tí Yorùbá Nation ṣe ń bọ̀ nìyẹn. Kò ní sí thuggery mọ́, kò ní sí godfatherism mọ́. Yíà ákùnwà àti ẹlẹ́dàá ẹ. Kò ní sí thuggery mọ́ nílẹ̀ Yorùbá, kò ní sí corruption mọ́, kò ní sí godfatherism mọ́, torí pé ara àwọn major things tó ń da àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú nìyẹn. Ó lanu gbàgà, ó lanu pẹ̀kẹ̀, èèyàn ẹlẹ́wọ̀n ara bíi tiẹ̀, ó kúrò látẹ̀kọ̀, ó fẹ́ lọ gbé nìbàdàn. Tó bá gbé nìbàdàn, gbogbo ló ń gbé bọ̀, á jẹ́ pé ẹ ní ibì kan lẹ́kọ̀ọ́ yẹn. Ah, má tọwọ́ bọ̀ wá lẹ́nu o, má gbé wa kọlu MC o, torí mo mọ̀ pé ó kọ́ lẹ́sẹ̀kù, àwa mọ̀ pé ó kọ́ lẹ́sẹ̀kù. MC ló máa lọ ń bá lẹ́kọ̀ọ́. Tó bá wá lọ gbé Aládùn bàdàn, bò ló ń gbé lọ? Ọ̀dọ̀ MC àbí àbọ̀dọ̀ Tinubu? Kọ̀pọ̀ lọ níta bá débi èrù ìrùkáfù, máa panu mọ́ bẹ̀ yẹn. Ó fẹ́ fi orí burúkú ẹ fi kó bá àwọn ẹni ẹlẹ́ni. Wàá mọ̀ pé àwa ní voice nínú ayé, wàá mọ̀ pé àwa ní voice nínú ayé. Ó mọ̀gbà tí mo ti ń trend bọ̀ ni, mo ti ń trend nísìn láti bóyá bíi 2007 tí mi dẹ̀ wálẹ̀. Ó gbọ́, kò pọ̀ létí ẹni. Mass burial for the bad leaders. Yorùbá Nation tí ìlàlàpọ̀ máa dé tí mo ti ń sọ̀rọ̀ lórí social media, kò ní dáa fún ẹ. Tá ń bá bá ẹ nílẹ̀ yìí, ṣèbọn ní máa wá ló pàyà ẹ, kí ló wá kún àwa? Tí máa wá bá pàyà ẹ lọ lé ní máa wá yẹn mú, yé fìkanra mú àwa, yé fìkanra mú àwa ọ̀dọ́, àwa leaders of tomorrow, the leaders of Yorùbá land. Má fìkanra ẹ̀ mú wa. Yes, torí a mọ̀ pé irú ọmọ Aládò yẹn, bó ṣe wà yẹn, tá bá gbalẹ̀ Yorùbá àti study ẹ̀, a mọ̀ pé ó nífẹ̀ẹ́ Yorùbá Nation, but torí ẹ̀yin mùjẹ̀mùjẹ̀ tẹ sọ̀rọ̀ àǹdí ẹ̀, kò jẹ́ kó lè sòtítọ́ ọ̀rọ̀, kò jẹ́ kó lè jáde tán. Ó sòtítọ́ ọ̀rọ̀ níwọ̀nba agbára ẹ̀, ṣùgbọ́n kò lè jáde tán, kò lè fẹ̀fẹ̀, kò lè ṣe bó ṣe wù ú, kò lè gbé Yorùbá Nation sórí bá àwà ṣe gbé sórí yìí, torí mọ̀ pé máa pa òun dànù. Kàwá understand the message yẹ.
Dẹ́ẹ̀dẹ́ mẹ́ràwọ̀, nǹkan kò gbọ́dọ̀ ṣaládùn. Tí nǹkan kan bá ilé ṣaládùn, ó tán fún ẹnu ayé nìyẹn. Gbà bẹ́ẹ̀, korúkọ ẹ bàjẹ́ tán pátápátá. Ọmọ ọmọ á máa wò ó pé kí ló bo orúkọ bàbá òun jẹ́ tó yìí. Ó ní kú, ṣùgbọ́n máa fà ilé ìjọba lọ́wọ́. Mo promise ẹ bẹ́ẹ̀. Tí kankan bá ilé ṣaládùn tàbí tí kankan bá ṣe any agitator lásìkò tá a wà yìí, tiẹ̀ tán. Kílẹ̀ tó ya olórí burúkú báyìí náà? Ah ah, ẹnu ò kì í sì lára ẹ, ẹnu kò ń sì lára ẹ. Ó mọ̀ pé àwọn ọmọ tó yìí tí bí sí máa rí gbogbo atrocities tó ń commit yìí. Ẹ̀ máa bọ̀ mọ̀ pé social media máa wà for life. Oh my God, illiteracy is a disease. Ọ̀hún ẹlẹ́wọ̀n ọdún 7 òde kò jẹ́ kó yẹ pé kí ló tún fẹ́ ṣe fún ẹ tó máa tún fi gbọ́n. Ẹni tó ti ṣẹ̀wọ̀n ọdún 7 tí ó gbọ́n, kí ló tún fẹ́ fi gbọ́n mọ́? Oh my goodness. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o pé Nàìjíríà jẹ́ ìlú tí ò lófin. Ó lófin, wọn ń tẹ̀lé òfin kàn dẹ̀ kì í ṣiṣẹ́ pẹ̀lú òfin. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, irú ẹ̀ yìí tọ́ba ní kọ́ lọ fẹ̀yìn ẹ̀ ti àgbà, wọ́n ti máa rún ẹ ní ẹ̀wọ̀n gbére. Bẹ́ẹ̀ ni wọ́n á ti fún ẹ ń jókòó jẹ́, bó jẹ́ kó sọ ẹ́ sí condemn tó bá fi máa lo ṣèbí báyìí. You are just 42 years, àbí ẹ́?
Bẹ́ẹ̀.
Ṣé ń jọ yẹn tí a ṣí èjì ẹ̀, ṣé 42 ló bọ́ sí?
Bẹ́ẹ̀ sà.
You are just 42 years, àbí? Tó bá fi máa lo 38 years mọ́ ní prison, tó pé 80 years in prison, bóyá tó bá padà fi ẹ́lẹ̀ ńgbà yẹn, wàá gbọ́n. Once again, my name is Williams Ololúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣekà Òdùdú àgbúwà kò ní gbé ọ̀dà ọ̀kan lọ́mọ Abẹ́òkúta. Mo wà, mo ti dé padà, gbégbé òun gbé sóko, mo ti dé sábẹ́òkúta padà. Má bọ̀ wá pa èmi, fi aládùúlẹ̀ wà mọ̀ pé jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Ẹnu lásán ní ìwọ̀ fi ń ṣe é. Ẹni tó bá fẹ́ ṣe ìkọ̀kọ̀ fẹ́yàn sọ síta, má alẹ̀ mọ́ èmi kọ̀ wá bèmí lè kó wá pa mí, ayé ẹ̀ ò ní da.